Wáàsí tí mo fẹ́ ṣe ìfẹ́ kó jù sẹ́jú díẹ̀ náà lọ, gbólóhùn kan náà ni mo fẹ́ pè wá sákìyèsí. Alwaladu sọ́ọ́líhù.
Alwaladu salihu fi dunya yanfa'u wa fil qabri yarfa'u wa fi yawmil qiyamati yashfa'u.
Wọ́n fẹ́ júwe ní tí wọ́n ń pè lọ́mọ rẹ fún wọ́tọ́ ọba mọ̀. Wọ́n máa ń pè ẹlòmíì lọ́mọ rẹ tó ìsẹ́pọ̀ ọmọ bú ni. Ó sì yé ìyá mi tó bímọ gangan pọ́ ọmọ bú lòún bí. Yóò tún wá fi hàn ayé pé ẹni tí ó bá dá a mọ̀ o lámọ̀yín o, ọmọ bú ni o.
Alwaladu salihu fi dunya yanfa'u wa fil qabri yarfa'u wa fi yawmil qiyamati yashfa'u.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ Abdulsalami. Ìyá mi ń rọ́jú pé ọmọ rẹ̀ lọ́mọ rẹ̀ ni káwọn èèyàn má bàa tẹnu bọ̀. Wọ́n dáhùn náà lójú pé òun ò rí rere bí lára ẹ̀. Ọmọ mi náà sì dára rẹ̀ mọ̀ pọ́mọ bú lòun. Àmọ́ ń retí ẹni tí ó pè bẹ́ẹ̀ tí ọmọ wa ní lágbájá ló pè òun lọ́mọ bú. Mo wá fẹ́ analyze ẹ̀ fún ọ lónìí kọ́ ọmọ kò tọ́ bá wà bóyá ọmọ bú ni ọmọ kan ń pè ọlọ́mọ rẹ̀ ni. Alwaladu sọ́ọ́líhù.
Alwaladu salihu fi dunya yanfa'u wa fil qabri yarfa'u wa fi yawmil qiyamati yashfa'u.
Ẹni tí ó jọ ọmọ rẹ̀ kó tó pè èèyàn lọ́mọ rẹ̀, ó rí nǹkan mẹ́ta lára rẹ̀ tó ṣe fáwọn tó bí. Gbogbo ọmọ tó bá rí mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe lára ìyá àti bàbá, ọmọ rẹ̀ ni láti yà yín títí déwájú Ọlọ́run.
Alwaladu salihu Dunya yanfa'u.
Fi dunya yanfa'u. Àkọ́kọ́ nu, kó tó lè jọmọ rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ fi dunya yanfa'u.
Dunya yanfa'u.
Ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tí ó wúlò fún ìyá rẹ̀ kí ìyá rẹ̀ ó tó kú. Ó gbọ́dọ̀ wúlò fún bàbá rẹ̀ níjọ́ tí wọ́n ń bẹ láyé kí wọ́n tó kú. Sórí ìyá àwọn olóko tó pè wá bí òkú ìyá rẹ̀ gbà tó kú tán o, ìyá tí ọ̀rẹ́ rìn sí ọjọ́ tí ń bẹ láyé, báwọn olóko ṣe pọ̀ tó lè rí ibùdó ṣe pọ̀ tó wájú Ọlọ́run.
Alwaladu salihu fi dunya yanfa'u.
Irú ráìsì tí wọ́n dá bí òkú ìyá rẹ̀ ń ṣé ìyá rẹ̀ jẹrú ẹ̀ láyé?
Fi dunya yanfa'u.
Irú pẹpẹ súpù táwọn èèyàn jẹ níbi òkú ìyá rẹ̀ ń njọ́ tí ìyá rẹ̀ ń bẹ láyé sọ jẹrú ẹ̀?
Fi dunya yanfa'u.
Eléyìí ibu ni ọ. Iye jíùsì tó kó wọlé táwọn èèyàn mu níbi òkú ìyá rẹ̀ njọ́ tí ìyá rẹ̀ ń bẹ láyé tó tẹ̀sí irú ẹ̀?
Fi dunya yanfa'u.
Irú aṣọ tó wọ̀ njọ́ tí ìyá rẹ̀ kú, ṣé ìyá rẹ̀ wọ ọrú ẹ̀ njọ́ tí ń bẹ láyé?
Fi dunya yanfa'u. Wa fil qabri yarfa'u. Wa fi yawmil qiyamati yashfa'u.
Ìyá rẹ̀ ò wọ aṣọ tẹ́gbẹ́ rẹ̀ wọ̀ tó fi kú. Ìyá rẹ̀ a máa sunkún. Àwọn wo ni wọ́n ń sàròyé ohun tí ọba bá yín lámú ẹkọ mẹ́? Kí ló wí?
Salihu fi dunya yanfa'u.
Àwọn èsì àwọn afá tí wọ́n máa pa yín lẹ́rìn bí òkú. Ẹni tí wàá sí bá jó la kọ́ máa lọ. Tó bá sì rí pọ̀rọ̀ ní túnra rẹ̀ ṣe. Ẹni tó bá mọ̀ pé ń ṣe irú ẹ̀ tún ṣe. Kí ló wí?
Alwaladu salihu fi dunya yanfa'u wa fil qabri yarfa'u wa fi yawmil qiyamati yashfa'u.
Kó tó lè dọmọ rẹ̀, gbìyànjú pé ìyá rẹ̀ dunnú lára rẹ̀ kí wọ́n tó kú. Iye èèyàn tó kó wá bí òkú kàfẹ́ kà. Iye rere tí ìyá yẹn rí lára rẹ̀ jọ ti ń bẹ láyé. Iye ẹlòmíì ò wọṣọ tẹ́gbẹ́ rẹ̀ ń wọ̀ tẹ́ kú. Ọmọ rẹ̀ sì lówó, eléyìí bú ni ọ́ wà tówó tó níhùn. Ìyá rẹ̀ bẹ́gbẹ́ mu. Wọ́n sì ń sọ pé dáa fọ́mọ rẹ̀.
Wọ́n nìkan lọ kọ́kọ́ wà ń dálẹ̀ ni máa fowó ránṣẹ́ sí ìyá rẹ lọ́sọ̀ọ̀sẹ̀. Alájà yẹn sẹ́ wọn wẹ́n tí wọ́n bá wọn pè ọ́ kí ìyá rẹ ò ní fóònù tó ṣe pè ọ́. Ìyá rẹ ọmọ wa retí ọmọ kan pé ìyá agbájá àfẹ́ pé èèyàn rẹ ni. Ìyá rẹ wá ń pe ẹgbẹ́ ọmọ ọmọ rẹ láǹtí kí wọ́n lè bá a pè ọ́. Ìyá rẹ ń pe ẹgbẹ́ ọmọ ọmọ rẹ ń bọ̀dá torí pé wọ́n fẹ́ pè wọ́n ọmọ rẹ tó fún ní nǹkan. Ọlọ́run ó bì ọ́.
Alwaladu salihu.
Ó tí ìjọmọ rẹ tọ́wọ́ ṣe pé ìyá rẹ ò dunnú lára rẹ fi dùnìyà yẹnfáwù.
Yanfa'u.
Àkọ́kọ́ tó fi jọmọ rẹ níjọ́ tí ìyá rẹ àti bàbá rẹ ń bẹ láyé, dákun dákun dákun, wúlò fún wọn pẹ̀lú gbogbo ọ̀nà téèyàn fi wúlò, gbogbo ọ̀nà téèyàn fi wúlò ní ọgbà wúlò àtá kíyà rẹ̀ ó fi máa fi ọ́ júwe fáwọn yòókù pé ẹ rí bí lágbájá ti ń ṣe ni. Kíyà rẹ̀ ó lè máa fi ọ́ yanràn tó bá dáàrin àwọn ẹgbẹ́ rẹ̀ pé ẹ bá ń ṣàdúà fún, ẹ bá ń ṣàdúà fún lágbájá, kò fi mí lẹ̀, àfi tí ì bá béèrè, kò ní jẹ́ ń béèrè tí ó fi fún mi. Bàbá rẹ̀ ò lọ jímọ̀ mọ́ torí pé kò lásọ tó yẹ jímọ̀, wọ́n sì ń wọṣọ tó dáa, ọ́ padà wò kísà kan yà yé. Kí ló wí?
Alwaladu salihu fi dunya yanfa'u.
Àwọn tí máa ń pè ọlọ́mọ rẹ̀ wọ́n ń dà ọ́ pè ní kó tó lè jọmọ rẹ̀ fi dùnìyà yẹnfàwù.
Fi dunya yanfa'u.
Ọ kọ́kọ́ wúlò fáwọn tó bí ọ ni. Gba àwọn tó ń wúlò fún tàwọn ntí ọkàn ọ lọ ń dá sí. Ntọ́kọ́kọ́ kàn ọ́, ntọ́kọ́kọ́ kàn ọ́ làwọn tó bí ọ kẹ́nu wọn, àtìyá ni o àti bàbá ni o, kí wọ́n ní ọmọ rẹ ní. Kọ́dà bí ìyá rẹ láṣejù sẹ́nu tiẹ̀ lọ́yẹ kan ti gbọ́ ni. Bí bàbá rẹ bá já látẹnumọ́ sẹ́nu rẹ lọ́yẹ kan ti gbọ́ ni. Kí ló dé tó rí wọn mánéjì títí kí wọ́n fi sọ pé ọmọ rẹ ní ọ́? Gbogbo ẹni ọba rí bẹ́ẹ̀ ṣe nọ́mbà wán kọ́ pé ọjọ́ ọmọ rẹ láyé nu níjọ́ táwọn tó bí ọ tí wọ́n ń bẹ láyé kí wọ́n fẹnu ara wọn sọ fún ọ pé ọmọ ní ọ, ó sì wúlò, ó di mẹ́ni.
Wa fil qabri yarfa'u.
Ẹlẹ́ẹ̀kejì nu, tó bá ṣe yíwùn tẹ́tọ̀ pass lọ́wọ́ wọn títí wọ́n fi wá kú, kò yẹ kẹ́lò bí ọmọ rẹ́rìn níbi òkú ìyá rẹ̀ o, àmọ́ kò ronú jinlẹ̀. Ìwọ tí ìyá rẹ̀ ọ̀rẹ́rìn sí ọ tóun fi kú, kí ni wọ́n ń kọ́ lẹ́rìn? Èmi èé purọ́ fún yàn o. Gbogbo ẹni tó bá ti mọ̀ kó wọn ò rí ọnù ìyá àwọn tí ìyá àwọn fi kú, má lè tọrọ, má lè ṣe stick fárù kọ́ pọ̀, má lè túbá gbogbo ọ̀nà tó bá mọ̀, má lè túbá, má ṣe sàárà, má ṣàdúà títí díjọ́ tó bá fi rí ìyá rẹ̀ lójú oorun pọ́rẹ́rìn sí ọ. Kọjọ́ di kọjọ́ kan lẹ́ padà fi túká pẹ̀lú àlájá wọn, alájà kú ọ, wọn lè yìn fáìtì èèyàn, gbogbo owó tí wọ́n fún àwọn ò níbi ṣe rere. Èpè kọ́ ọ̀rọ̀ ni o. Kí ló wí?
Wa fil qabri yarfa'u.
Bọ́ ọ bá páàsì tán jọ tó ń bẹ láyé tó wọ́n pè ọlọ́mọ rẹ, ó ṣe àkọ́kọ́ nu. Tábà wá kú tán, wọ́n fi lè kọ́búrì.
Wa fil qabri yarfa'u.
Ó tún máa wá ṣe dáadáa ránṣẹ́ sí wọn nínú sàárè. Fil qabri yarfa'u.
Yarfa'u.
Ọmọ ṣe sàárà ló kọ wọn.
Qabri yarfa'u.
Ọmọ sàdúà ló kọ wọn.
Wa fil qabri yarfa'u.
Ọmọ ṣe rere sí àwọn èèyàn nítorí tiwọn. Gbogbo ẹni tó ọmọ pé ìyá rẹ̀ ń ṣe rere sí njọ́ tí ń bẹ láyé, ọmọ ṣe rere sí wọn. Tó o bá ń ṣe bẹ́ẹ̀, ní tí ọmọ ṣẹlẹ̀ ní pé fil qabri.
Wa fil qabri yarfa'u.
Àwọn màláíkà wọ́n máa wá fún wọn ní ipò sí i, wọ́n máa fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nípò sí i níwájú Ọlọ́run torí rere tí wọ́n ń ṣe. Sórí gbogbo ná tẹ̀ ń dá lẹ́yìn òkú bá ṣe wà yí, tẹ̀ ń ṣẹjọ́ mẹ́jọ, tẹ̀ ń táwọn èèyàn ń jẹun, tinú wọn ń dùn, tó ń ṣe gbogbo ẹ̀, fil qabri yarfa'u nù.
Wa fil qabri yarfa'u.
Wọ́n máa fi promote ìyá yín ni.
Wọ́n máa fi promote ìyá yín pé ọmọ yín ní ń ṣe sàárà, táwọn èèyàn ń jẹun tí wọ́n mú ní tìtorí pé ń fi rántí yín fóore. Ipò tí wọ́n bá wà tẹ́lẹ̀, wọ́n máa gbé wọn kúrò, wọ́n máa gbé wọn sí ìtọ́ga. Ǹjẹ́ wọ́n rí bẹ́ẹ̀ ṣe yọ tí ìyá rẹ̀ kú, ó tún rẹ́ni tí ń tún dáná, tí ń fi sàárà tọrọ kíyà rẹ̀ àti bàbá rẹ̀ ọba nípò, ó tún bu pé wèrè ó nàkúnà ni. Kò sábúrú ń bẹ̀, oore tọ́pọ̀ ni tí ìyá yẹn bá kú tàbí bàbá yẹn kí a máa wá ṣe sàárà. Àmọ́ ó ti kọ́kọ́ ṣe tàkọ́kọ́ níjọ́ tó ń bẹ láyé, òun ni the first. Àmẹ́lẹ̀ kejì ni pé tí wọ́n bá kú tán, ọmọ wa ṣe sàárà, ọmọ tọrẹ tí ipò wọn ò fi ní dúró lójú kan. Yẹ lómi ọ̀ paasi, kò fẹ́ẹ̀lì, kò sí kó ń kíláàsì, níjọ́ wọ́n ti sín bí ọwọ́ náà lọ́wọ́ kò yí padà. Níjọ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ti kú, níjọ́ ṣe rere kan táwọn màláíkà ó torí ẹ̀ ṣàánú wọn pé ẹgbẹ́ kò ń bì ẹ̀sùn síwájú. Tó o bá ṣe bẹ́ẹ̀, inú àwọn tó bí ọmọ dùn, àwọn náà mọ sakọ sáwọn yòókù pé wọ́n ti gbé àwa kó bí yìí o, wọ́n ti tún promote wa. Bá a ti ní promotion láyé òun, bẹ́ẹ̀ ni wọ́n ní promotion lákìámọ̀. Kí ló fi ń promote ìyá rẹ? Kí ni nǹkan náà tó fi ń promote ìyá rẹ? Ọ̀pọ̀ àwọn èèyàn ti dá ọmọ wọ́n yé ṣàdúrà fókù ọ̀run lójú rẹ, inú ọmọ bí ọ ni. Aláwọn afá tún fẹ́ gbowó lọ́wọ́ wa nù, èló gan ló ní gan tí wọ́n ní ọkẹ́yà rẹ̀ mbẹ̀ tó ní ọlá. Wọ́n máa dá àjọ ọmọ kẹ́ àwọn òkú ọ̀run rẹ̀ yọ tán. Yà máa rántí àwọn tó sọ ọ́ di bó ṣe dà yìí ni. Ọmọ pé ìyà tí ìyá rẹ̀ jẹ lọ́sọ̀wọ́dọ̀ lówó, ara tó ní bàbá rẹ̀ ló jẹ́ kárọ̀ dẹ̀wọ̀. Èló lọ wá fẹ́ mú nítorí tí wọ́n tó fẹ́ fi ṣe sàárà, tó wá sọ àwọn àfáàdọ̀tá, tó bá ti rí wọn wá wò wọ́n wò kú wò, tí wọ́n bá fún wọn wọn ò ní rí mbòmí ni. Gbogbo àwọn ìmáàmù àdúgbò yìí wọ́n pẹ̀lú wọn ọ̀rẹ́ mọ́ àní wàhálà àwọn àfáà pọ̀, wọn ní jẹ́yìn ó sùn dájí, wọ́n máa lọ lọ́wọ́ kókó ọ̀run kí wọ́n ṣàdúrà kọ́ má kókó ọ̀run kọjú òkú ọ̀run yá. Ṣebí kí ìyá rẹ àti bàbá rẹ sọ fún ọ, ó tí ìjọmọ rẹ tó o bá tí ní dáadáa tó ṣe fáyé tínú àwọn màláíkà ìjókòó rẹ ń bẹnu kínní sáńbọ̀dù mọ́tíláṣí yín inú àwọn tó ń dáwó oṣooṣù oṣù 12 200 ni wọ́n. Ó sì dá tìbòmíì táwọn olówó àdúgbò táwọn olówó bá pọ̀ wọn lẹ́ni ọba lágbára 1,000 lóṣù ní o, ẹ̀kan náà lọ dá láti January. Kí ni wọ́n wò mọ́ ìyá rẹ̀ la tó bá yíwọ́? Kí ni wọ́n wò mọ́ bàbá rẹ̀ la tó bá yíwọ́? Bí Kùránì ṣe pọ̀ tó lọ́jà yìí tó ń tà, òpin Kùránì ẹyọ kan wọ́n àrírò ẹ̀rí 2,000 3,000 ní ọ̀rẹ́ ẹyọ kan sí mọ́tíláṣí rí pé nítorí ìyá rẹ̀, ọ̀rẹ́ ẹyọ kan lọlé kéwú rí pé nítorí ìyá rẹ̀, èèyàn sunkún kọ́ rẹ̀ ẹlẹ́kún rí, ó ti láhùn débi pọ́ wá dájú, àpọ̀jù ahun ọ̀dájú níbí. Àwọn ọmọ ìyá rẹ̀ gan kò sóore fún wọn. Òun mọ wàhálà tó ń ṣe, wàhálà òun náà ló ṣe kú. Kí ló wí Abdulsalami?
الولد الصالح في الدنيا ينفع وفي القبر يرفع وفي يشفع.
Gbogbo ẹni ọba wa nírú sàárà yìí sínú ẹbí, onírú sàárà yìí sáàrin àwọn ọ̀rẹ́, onírú sàárà yìí sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn. Ìyà tí ń jẹ àwọn àfáà mi ládùúgbò mi, ẹ gbọ́dọ̀ gbọ́ pé wọ́n lólówó kan ládùúgbò. Mọ́tíláṣí wọn láti gba ìmáàmù jẹrin ó ti wà náà nù, wọ́n sì láwọn lólówó. Báyé ti lajú tó yìí, kò sí táìsì ní mọ́tíláṣí àdúgbò yín, àkọ́dá fún yín o, ẹ̀ráyé wa bó ti rí yìí, mọ́tíláṣí àdúgbò yín ò tí ì ní sólà.
Ẹ sì lẹ́yìn tó dáa fún bẹ́ńbẹ́, dídá fún wa dà. Báyé ti lajú tó yìí, àbẹ́sọ̀ mọ́tíláṣí yóò ti change sí POP, àbẹ́sọ̀ tó wá ń já. Àwọn bàbá ìmáàmù ló sì ní lè dákẹ́, wọ́n tún ní gbogbo àwọn olówó àdúgbò yìí, Ọlọ́run ó jọ dáa fún wọn. Sọ́yẹ kẹ́ ẹ máa wí bẹ́ẹ̀ sá. Kí ló wí?
الولد الصالح في الدنيا ينفع وفي القبر يرفع وفي يوم القيامة يشفع.
Ẹ ẹ Ẹ fi èsì àwọn ní wàhálà wọn wà pọ̀, ẹ̀kan náà ni ó wà lé lọ́dún tó bá sì wá yẹn, ọbẹ̀ bú gbogbo àwọn àfáà ni. A ní wọ́n ti ṣe mọ̀lúdì kanjọ́ ní ibi, wọ́n tún ní fẹ́ ṣe Lailatul Qadri, wọ́n tún ní fẹ́ ṣe kínní tí wọ́n àwọn àfáà yẹn wọ́n. Ẹ̀yin lẹ sọ àwọn àfáà dálágbé, ẹ̀yin lẹ sọ wá di àṣẹ mọ̀lúdì, àṣẹ Lailatul Qadri, àṣẹ ìjírá, àṣẹ níbù sàbánì. Bá a bá ṣe ìjẹ ìmú ọ̀rọ̀ ọ̀run, èló lẹ́yìn fi ń tọrẹ nítorí Ọlọ́run fún wa pẹ́yìn àfáà yẹn mọ́ dààmú mọ́, ṣe bọ́ dáa fáwa, ṣe bẹ́yìn àtàwọn ọmọ yẹn àtìyàwó yìí nìkan lẹ́ jẹ́ ń jẹ́. Ọ̀nà táwọn náà bá gbà bá dábàá gbà gbà bára ẹjẹ́ àgbà káwọn tí ọba fún wo fún wa ńgbẹ̀ yìí ò lè fún wa, ṣe bó nẹ̀yìn la àwa náà sáṣayé wa, àwa náà ó sì jẹ́ àmú, àwa náà sọmọlúàbí, a sì lọ́nà míì, kò síjọba tí ń fà wá lówó. Táwa bá lè kọ́ sẹ́bẹ̀yìn náà ti kọ́, táwa náà ń lọ bí iṣẹ́ tọ́lá àwọn kan máa fẹnu gbára wọn, ẹni káwọn àfáà náà lè ṣiṣẹ́, táwa bá lè ṣiṣẹ́ báwa ti lè tẹ́bẹ̀yìn ti ní á lè ṣe òun, ta ni ó kù mọ́tíláṣí? Làdáni nǹkan wọn lọ bí sí ọ̀sán, ìmáàmù nǹkan wọn lọ bí sí alẹ́. Tẹ́ ẹ bá bímọ ta ni ọ̀wá sọ ló kọ, káwa náà sọ pé a ti lọ bí iṣẹ́, torí tí ò yé eyín nu, torí ahun owó tẹ́ fún wa, ẹni káwọn afáàní ó lè kọ́sẹ́, káwọn afáàní ó lè kọ́sẹ́ táìsì. Bí sábà bá wọn lásìkò àyílà tá à ń ṣe stella bí kí ni wọ́n máa lẹ̀ sí jẹ́, tá à ń ṣe táìsì lọ́wọ́, tẹ́yẹ̀ jẹ́ ìmáàmù ndí àpẹ́ tí wọ́n sì gbéṣẹ́ fún un ní alágbàdo tó lè ṣe táìlà àsìkò àyílà ìjọba lóun fẹ́ wá kírun náà pé ẹ dákun ẹ jẹ́ n sáré lè kírun. Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀? Àbí wọ́n máa gbàyè ń bí iṣẹ́ ìjọba pé ẹ dákun ẹ jẹ́ n sáré lè kírun fún jàmọ́, torí pé eré yín tí ò pé hun tẹ́sán pé ẹ̀yin náà lè kọ́ṣẹ́, ẹ̀yin náà lè wáṣẹ́ kan ṣe. Iṣẹ́ tí wà là ń ṣe òun, táyé tí yín bá dáa, ẹ̀yin ẹ ràn wá lọ́wọ́ pé nígbà tẹ́yìn ń jí sí Ọlọ́run, ntágbára tí wá ká ní kí ládàá rẹ̀ ọmọ báwọn òbí wa, àwa kẹ́ ẹ̀ ṣàánú àwọn tó bí yín lẹ̀ ṣàánú fa. Gbogbo àwọn tẹ̀ ń ṣe sí wa àwọn, àwa kẹ́ ń ṣe sí àwọn tó bí yín lẹ̀ ń ṣe sí àtọ́jọ́ ọ̀la yín. Ntọ́lọ́mbáláwa náà jẹ́ àpàdà jẹ́.
الولد الصالح في الدنيا ينفع وفي القبر يرفع وفي يوم القيامة يشفع.
Ṣiṣẹ́ rẹ̀ tí ó fi dijọ́ àlìkíámà tó fi lè lẹ́nu ọ̀rọ̀ níwájú Ọlọ́run pé Ọlọ́run dákun, táwọn òbí mi bá tiẹ̀ kù díẹ̀ káàtó wọlé èyí tẹ̀mí ṣe, mo dùn àwọn èèyàn nù, mo tọrẹ, mo ṣàánú àwọn èèyàn, àwọn èèyàn tára mi dè èèyàn tíra yìí kọ́ lẹ́nu ọ̀rọ̀. Níjọ́ tó o bá rí mẹ́tẹ̀ẹ̀ta ṣe lára àwọn òbí rẹ, níjọ́ náà ló tó jọmọ rẹ lọ́dọ̀ wọn, níjọ́ náà ló tó jọmọ rẹ lọ́dọ̀ aráyé, níjọ́ náà ló tó jọmọ rẹ lọ́dọ̀ Ọlọ́run.
الولد الصالح في الدنيا ينفع وفي القبر يرفع وفي يوم القيامة يشفع.
Wá sí gbogbo èèyàn nu, wá sí tẹ̀yìn ọmọ ìyá wa Zainab, àwọn òkú ọ̀run tí wọ́n bá ń lọ, àwọn ìyá rẹ̀, àwọn bàbá rẹ̀ tí wọ́n bá ń lọ, wọ́n máa sàsọ́ọ̀lẹ̀ fáwọn ọmọ wọn. Àsọ́ọ̀lẹ̀ ní lásọ fún yín yìí. Ojú òkú mi máa da, àmẹ́yìn rè da, torí pé jọ́ tí ń bẹ láyé làwọn ọmọ rẹ̀ ti ń ga pa síra wọn, wọ́n ti ń wú síra wọn, wọ́n ń sọ kí àwọn òkú ni kí wọ́n bẹ̀rẹ̀ ọ̀tá.
Òkú máa wá sàsọ́lẹ̀, àtòkú tọ́ra pẹ̀rẹ̀ pé wọ́n sọ̀tá, àtòkú tọ́ra pẹ̀rẹ̀ pé wọ́n ò ní sọ̀tá, yóò wá sàsọ́lẹ̀ fún wọn, ọ̀rọ̀ òkú wọn ó sì padà ṣẹ. Àwọn tí wọ́n bá tẹ̀ láti sọ́lẹ̀ òya wọn àti bàbá wọn, tí wọ́n bá ṣe rere lẹ́yìn ikú ìyá wọn, ayé wọn dáa. Àwọn tí wọ́n bá tẹ̀lé, tí wọ́n ṣe mọ́ gbọ́n tán mọ́ mọ́ tán, pé ṣe bí ìyá àwọn ti kú, bàbá àwọn ti kú, ayé wọn bàjẹ́. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa Zainab, ayé ẹnìkankan ò ní bàjẹ́ nù yín o.
Àmín.
Yóò tún dá sí i ní o, yóò tún dùn sí i ní o, yóò tún rọrùn sí i ní o.
Àmín. Àmín.
Àmọ́ ẹ gbọ́ kìlọ̀. Òkú ń sọ fáwọn ọmọ rẹ̀ pé yá àbùná yìí.
Yá abùnáì.
Nkọta amali.
Inqata amali wa antum amali. Sadaqatukum tu'nisuni wa da'watukum tarfa'uni. Wala tuharrimuni.
Barakallahu fi.
وحيدا في قبري. وكل شيء منكم يسلني وهذا هو بري بعد موتي.
Ẹ̀yin ọmọ ìyá wa Zainabu, ńgbà tí yà yín ṣe tán tí ó lọ ní tí ń sọ fún yín ni pé yá àbùná yìí.
Abùnáì.
Yá tiẹ̀ náà wí fún ọ, ò lísìn, o sì rẹ́ni sọ fún ọ, wọ́n sì tún sọ fún ọ, ò tún gbọ́, wọn náà wo báyìí rẹ ṣe ń rí.
Yá abùnáì.
Tún gbọ́ lónìí o, kò sì tẹ̀lé. Ìwọ tí ìyá rẹ ò tí kú, tí bàbá rẹ ò tí kú, ní tí wọ́n sọ fún ọ ní wí fún ọ kalẹ̀ ń tí wọ́n bá kú, máa practice bó ti tẹ̀lé kí wọ́n tó kú, káyè rẹ ọba dá lẹ́yìn ikú wọn.
Yá.
Ìyá wa Zainabu ó ní ẹ̀yin ọmọ mi o.
Inqata amali.
Ó ní mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo dáadáa tèmi máa ṣe nígbà tí ikú ti dé báyìí o, tí wọ́n bá ti lè mẹ́mìí mi kú o, nkọ̀tà amọ̀lí.
Inqata amali.
Ẹjọ́ yẹ yín pé yín lè rí dáadáa kankan ṣe mọ́ o. Mo bá ti lè kú, kò sí irun mọ́, kò sáwẹ̀ mọ́, kò sí sàárà mọ́, kò sí sàká mọ́, kò sí dẹbí pọ̀ mọ́. Gbogbo dáadáa tèmi máa ṣe tí n fi ń jẹ́ ní ire, tí n fi ń ní ládàá, wọ́n ti fẹ́ gbẹ̀mí mi báyìí o. Tí wọ́n bá fi lè gbà á, ìrí gbogbo ẹ̀ ṣe mọ́ o.
Fa'antum amali.
Allahu akbar.
Wa antum amali.
Àmọ́ ẹ̀yin ọmọ mi o, antum amali.
Antum amali.
Ẹ̀yin ló kù níṣẹ́ mi tí mo fẹ́ máa jẹ lálùkì àmọ́ báyìí o.
Wa antum amali.
Ìní dáadáa kankan mọ́ báyìí, èyí tí mo ṣe wọ́n ti stop ẹ̀. Àmọ́ kú ẹ̀yin ọmọ mi, iṣẹ́ tẹ̀yin ọmọ mi tẹ́ ẹ̀ máa ṣe fún mi láyé lókù tèmi ọmọ jẹ lọ́rùn báyìí o.
Wa antum amali.
Bọ́bọ̀ dákun, dákun.
Sadaqatukum tunisuni.
Ó di méjì, Abdulsalami.
Wa da'watukum tarfa'uni.
Ó di méjì.
Fala tuharrimuni wa ana wahidan fi qabri.
Ó di mẹ́ta.
Wa kullu shay'in minkum yasiluni. Wa hadha huwa birri ba'da mawti.
Pariwo Ọlọ́run kó tóbi.
Allahu akbar.
Ìyá yín lẹ́yìn ọmọ mi, ẹ̀yin ló kù, iṣẹ́ yín mo fẹ́ máa jẹ báyìí.
Amali.
Ìyá mi ò rí sí ọmọ rẹ̀ jẹ ganjọ́ tí ń bẹ láyé tí ètí kú. Sẹ́wọ̀n tí ìyá rẹ̀ ò rí sẹ́ẹ̀rẹ̀ rẹ̀ jẹ láyé, sẹ́wọ̀n ni wàá rí wàá jẹ tó bá kú tán?
Wa antum amali.
Dákun. Dákun, ronú sí fa, ronú sí fa. Àǹfààní wo ni ìyá rẹ̀ jẹ lára rẹ̀ kó tó kú? Ìyá yín lẹ́yìn ọmọ mi, wa antum amali.
Antum amali.
Iṣẹ́ ọwọ́ yín ló kù tí mo fẹ́ máa jẹ báyìí. Nǹkan mẹ́ta nìyá yín wá béèrè fún lọ́wọ́ yín.
Sadaqatukum tu'nisuni.
Ọlọ́kọ̀ọ́kọ́ tí mo fẹ́ máa jẹ lára yín, sadaqatukum tu'nisuni.
Sadaqatukum tu'nisuni.
Ó ní ẹ dákun, ẹ máa ṣe sàárà fún mi o, torí pé ibi tí ẹ fẹ́ gbé mi sí nínú sàárè yìí, èmi nìkan lè fẹ́ gbé síbẹ̀, kò sẹ́ni tí màá bá nàjú. Sàárà tẹ́ ẹ bá ń ṣe ní ọmọ wa bá mi ṣe fàájì.
Tu'nisuni.
Tọ́ọ̀ bá ti ṣe sàárà fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀, òun nìkan ní ọmọ dá wa, kò ló ń fàájì kankan. Inú ọmọ wa bí ara ọmọ wa kan tí ọ̀nà ọmọ bẹ́ẹ̀ tí máa ń kanra láyé ṣe máa kan. Tó bá dá wà àlùwàsù, kéèyàn dá wà, kọ́ dá wà nínú ayún, ó rí i pé inú ọmọ bí ọmọ dá sùn kó pé ah, yọ ọmọ pòṣé. Má fi ìyá rẹ̀ sẹ́nu ẹni tí ọmọ pòṣé láti àmọ́ ìyá yín ló wí bẹ́ẹ̀ o. Ó ní sàárà ẹ̀dá kan ẹ̀ máa ṣe é fún mi.
تونسني.
Wọ́n jọ pọ̀ sàárà mi dákun díẹ̀ díẹ̀, torí pé sàárà tẹ́ ẹ bá ń ṣe ní ọmọ bá mi ṣe. Mo fẹ́ kí wọ́n gbọ́rọ̀ yẹn yé ni. Sàárà tẹ́ ẹ bá ń ṣe ní ọmọ bá mi ṣe fàájì.
ودعواتكم ترفعني.
Yà yín tó béèrè, wọ́n ní wọ́n da wá tu kọ́ńtẹ̀rì fáwọn ni.
ودعواتكم ترفعني.
Ó ní mo béèrè lọ́wọ́ yín, ẹ máa ṣàdúrà fún mi. Sẹ́ni pé méjèèjì lọ papọ̀? Ó ní ẹ máa ṣe sàárà, ó tún wá ní ẹ máa ṣàdúrà, máa ṣàdúrà. Mọ́jọ ní ọ́lá bójúlé òṣèlè kọ̀ọ̀kan tó bá kírun tán kúlọ̀ aláwù mẹ́ta tẹ́jú olóòdì ké fún yàrá rẹ̀. Àgbọ̀pọ̀ àwọn ti báyé rẹ̀ jẹ́, ó lè ṣe sàárà fáwọn àfa, ó lè pè wọ́n ṣàdúrà pé wọ́n kéde àlélù, wọ́n kéde kọ́ ni. Ó ṣe lára tí wọ́n fẹ́ kà òun, tí wọ́n fẹ́ ké fún òun kọ̀ọ̀kan, owó tó nà lọ́ka ọ la. Ọdẹ àmọ́ ṣe fúnra rẹ̀. Ìyá rẹ̀ ní kèsè dandan tó o bá lè pa àwọn àfa tọrọ ọ̀la òun, ìwọ náà jòkó máa ṣe é torí tòun, torí pé dàwa tù kó.
ودعواتكم ترفعني.
Ó ní torí pé sàárà tó o bá ń ṣe òun tẹ̀rífà òní.
ترفعني.
Ní ọmọ sọ òun di ẹni àpọ́nlé níwájú Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé àwọn òkú kan bẹ tábùkù mọ́ kàn lọ́run? Wàláhì tàlà, ẹ̀rín rẹ̀ pa mí. Bóyá ìyá rẹ̀ wà ń bí ẹni táwọn òkú ẹgbẹ́ rẹ̀ fi ń ṣe ẹ̀yẹ. Wàláhì bó ti rí mọ́sọ́ fún wọn. Àwọn òkú kan bẹ tó pé àwọn ẹgbẹ́ wọn mọ̀ fi wọ́n ṣe ẹ̀yẹ pé ìyá aláwájá, ẹ̀yin ọ̀rẹ́ ní fi nǹkan ránṣẹ́ sí yín ni. Bẹ́ẹ̀ láyé yín bàjẹ́ tó ni àṣẹ ẹ̀dá láti jẹ́ ẹjọ́. Torí pé jẹ́ kí n jẹ́ ọmọ nǹkan kan lónìí, Ọlọ́run ó jọ da fáwọn afáwa.
Àmín.
Wọ́n sì mọ̀ pé ẹ̀yin olòṣì ń bẹ tẹ́ ẹ̀ ní rántí àwọn òkú yín. Bàbá fẹ́ dìde àdúrà wà ní bisimilayi kúlú aláwù ayatal kursiyu, gbogbo òkú mùmíní. Sàárà kárí ilé nìyá rẹ̀ ń gbà. Sàárà kárí ilé ní bàbá rẹ̀ ń gbà. Sẹ́ẹ̀rí ẹ̀ mọ̀ bó ti jẹ́ sẹ́ẹ̀rí kúlú aláwù ayatal kursiyu, gbogbo òkú mùsùlùmí ń jẹ́ nsàpèjú ẹ̀ fún ọ. Ó dàbí ìgbà táwọn olówó bá ń fọ́nwó owó tí wọ́n fọ́ tó kálukọ́ máa dù. Wàláhì bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń dù. Ìyá rẹ̀ ti kú, yín tó ń du sàárà, wọn tó gbé ṣubú láìkí àmọ́ wọn tó gbé ajá ṣubú láyé ń jò níyìn náà. Ó ṣubú mi títí ń du owó ní òfin lè rìn mọ́. Ó tún kú tán, yín tó ń du kúrò aláwọ̀, wọn tó gbé ṣubú mẹ́. Sórí sọ̀ráyé rẹ̀ báyìí. La ilaha illallah. Pariwo Ọlọ́run kó tóbi. Abdulsalami, parí ẹ̀dá kun.
ولا تحرموني وأنا وحيدا في قبري.
Ìyá yín náà, ẹ̀yọ́ ọmọ mi, ẹ dákun, ẹ máa ṣe sàárà kí n lè rẹ́ ní bá ṣe fàájì. Ẹ sì máa ṣàdúà fún mi látẹnu yín kí n lè máa rí ipò sí, kí n wà níjòkó ọlá, kẹ́mi náà máa bùnyàn. Àwọn òkú kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn gbà yọ pọ̀, wọ́n tún máa wá fi tọrọ pé tọ̀, àwọn ọmọ mi mú wá, ẹ̀yẹ gbà. Àwọn àbúrò mi mú wá, ẹ̀yẹ gbà. Àwọn ọmọ ọmọ mi mú wá, ẹ̀yẹ gbà. Àwọn àfáàsàlátù wa mú wá, ẹ̀yẹ gbà. Àwọn òkú kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn òkú kan lẹ́ni tí ó mú wá ti kárí ilé wọn mọ̀ lè bá wọn dù. Ìyá yín ni ẹ má jẹun wà nú ẹni tí ọmọ lè bá wọn dù kúrò aláwò. Ẹ máa ké bó jẹ́ mẹ́ta lẹ́yìn irun. Ẹni wọ́n bá mọ yàsí ó ké, ẹni wọ́n bá mọ múlíkù ẹ ké nítorí mi. Bẹ́ẹ̀ bá lè dá kí ẹ pa àwọn tí wọ́n bá yín ké, ẹ fún wọn ní tí wọ́n bá fẹ́ gbà. Ó di mélòó? Ẹlẹ́kẹta.
ولا تحرموني وأنا وحيدا في قبري.
Ètò sẹ́ni láàánú jù nù ni. Ó ní kí ni?
لا تحرموني وأنا وحيدا في قبري.
Dákun, pariwo Ọlọ́run pé Allahu akíbárù.
Ètò sẹni láàánú jù lẹ́kẹ̀ẹ́ta yìí, ọlẹ́yìn ọmọ mi wala tuharrimuni.
لا تحرموني وأنا وحيدا في قبري.
Ó ní ẹ dákun, ẹ dákun, ẹ dákun, sàárè tẹ́ fẹ́ gbé mi sí yìí, ẹ má pa mí tì síbẹ̀ o. Wa ana wahidan.
أنا وحيدا في قبري.
Ẹ rántí pé bí n ti ń dijú ta ìdijú tí màláíkà gbẹ̀mí mi, nígbà tẹ́ ẹ wé mi lásọ funfun, èmi nìkan lẹ́ mọ̀ wé.
أنا وحيدا في قبري.
Ẹ rántí pé inú pósí tẹ́ gbé mi sí, èmi nìkan lẹ́ mọ̀ gbé síbẹ̀.
أنا وحيدا في قبري.
Ẹ rántí pé bẹ́ẹ̀ ti ń gbé mi dé tẹ́ lẹ́ńkùnlé, ẹ lálẹ́ ní pánsá ẹsẹ̀ mẹ́fà náà ni kò fẹ́yìn lè yí síbi kankan.
أنا وحيدا في قبري.
Bẹ́ẹ̀ ti gbé mi síbẹ̀, ẹ mà da pákó dé mi.
أنا وحيدا في قبري.
Bẹ́ẹ̀ ti da pákó dé mi tán, ẹ mà kéré lé mi lérí.
أنا وحيدا في قبري.
Ẹ rántí pé yẹ̀pẹ̀ tẹ́ pò mọ́ omi, ẹ mọ̀ san mọ́ mi pé àìgbà mọ̀ tí mo bá tiẹ̀ padà tají tí mo ní mo fẹ́ wáyé, ẹ ti mọ̀ wá mọ̀.
أنا وحيدا في قبري.
Ẹ̀yin ọmọ mi, ẹ máa rántí pé gbogbo oyè yẹ̀pẹ̀ tí wọ́n gbẹ́ kúrò nínú kòtò, ẹ máa padà kó lémi lérí ni.
أنا وحيدا في قبري.
Bí wọ́n bá ń jẹun níbi tẹ́ gbé mi sí, ìta ni ó fẹ́ mi náà ló ń jẹ.
أنا وحيدا في قبري.
Tí wọ́n bá mú mi ń bẹ̀, ta ni ó fún mi lómi?
أنا وحيدا في قبري.
Àkekèé ń ta ní ń bẹ̀, bọ́ba ta mi, ta ni ọba ń pa?
أنا وحيدا في قبري.
Níbi ẹgbẹ́ mi sí yẹn, àwọn ejò ńláńlá ń bẹ ń bẹ̀, bí wọ́n bá yọ sí mi, ta ni ọba ń lé?
أنا وحيدا في قبري.
Èmi nìkan mọ́ mọ́ wa ń bẹ̀, bẹ́ẹ̀ kan náà mi bá kún, ta ni ó gé?
أنا وحيدا في قبري.
Ẹ̀ẹ̀mejì ní máa bá irun mi láàrin ọ̀sẹ̀, tí irun mi bá chẹ́ǹjì tó bá kún, ta ni ọba mi bá níbẹ̀ hùn?
أنا وحيدا في قبري.
Ìrọ̀sùn tẹ́ fi gbé mi lélẹ̀ yìí, bí máa ń padà ń ro mi, ta ni ó yí mi padà?
أنا وحيدا في قبري.
Nínú òru, ta ni ó gbé fáànù wá?
أنا وحيدا في قبري.
Nínú òtútù, ta ni ó fún mi lásọ òtútù tí mo fẹ́ wọ̀?
أنا وحيدا في قبري.
Nínú ẹ̀rùn, ta ni ó fún mi lọ́mbrẹ́là tiẹ̀?
أنا وحيدا في قبري.
Nínú òjò, ibo mo fẹ́ sá sí?
أنا وحيدا في قبري.
Ẹ rántí pé mi nìkan mo wà ń bẹ́ẹ̀.
وحيدا في قبري.
Ẹ má pa mí tì síbẹ̀ o. Ẹ máa wá wò mí ní ìdákọ̀ kan, ẹ máa sálámọ̀ sí mi ní sàárè mi. Lérí ibú ni ọ, ǹjọ́ dá sàárè ìyá rẹ mọ̀mọ́ báyìí? Sàárè bàbá rẹ, ǹjọ́ dábẹ́ mọ̀mọ́ báyìí? Ó tiẹ̀ béèrè bo wọ́n sí wọ́n sí. Ọ̀ wálé ńjọ́ parí ọ̀fọ̀, ọ̀ wálé ńjọ́ ìsìtúrà. Lẹ́yìn 41 days lọ́lọ́ wá ṣe wèrè, ó lọ́wọ́ ọmọ lẹ́sẹ̀ yòókù lẹ́kọ̀ọ́ ibi tí wọ́n ti mutí. Ọlọ́run ó bí ọ, àwọn ìyá yìí yá àwọn padà. Ìyá tó mọ ibi tí wọ́n sin sí. Ìyá yín ń pariwo, ó ní ẹ máa rántí mi, ẹ máa wá sálámọ̀ sí.
وأنا وحيدا في قبري.
Ó ní ẹ rántí pé mi nìkan mo wà ń bẹ̀. Ẹ máa wá bẹ́ẹ̀ ń dakọ̀ kan, ẹ máa sálámọ̀ sí mi, ẹ máa ṣàdúrà fún mi. Ẹ jẹ́ máa mọ̀ pé mo bímọ rè, mo fọmọ gbẹ̀yìn.
وكل شيء منكم يصلني.
Ẹ máa gbọ́, ọwọ́ ni mo fẹ́ kẹ́ ẹ mọ ẹ̀yàn ọmọ mi o. Kullu shay'in minkum yasiluni.
كل شيء منكم يصلني.
Ẹ rántí gbogbo ń tẹ́ ẹ bá ṣe ní ìmọ̀ rí yìí o.
كل شيء منكم يصلني.
Wọ́n máa gbé fọ́tò bẹ́ẹ̀ bá ti ń ṣe láàrin ara yín, ẹ̀ ń dàrin ara yín rú ni ìmọ̀ rí yín.
يصلني.
Pọ́sẹ̀ ẹ̀ ń tó àárín ara yín ni ìmọ̀ rí yín. Ẹni tí ń da àwọn yòókù rú, ó ń bínú jọ dá gbogbo ẹrú gbogbo ń tí a bá ṣẹlẹ̀. Ìyá yín ni èmi ń wò yín o. Ẹni tí ó tún ṣe pé àìmọ́jà ṣe bẹ́ẹ̀, ìyá yín lèmi ń wò yín o. Bẹ́ẹ̀ tí wà tí ìyá kan náà bí yín yìí, wà yín ò lè jọra yín.
Ọlá àyà yín tẹ̀ ń wò mọ́ra yín la ńjọ́ tí wọ́n ń bẹ láyé, bí wọn ò ti sí yìí náà, ẹ wò mọ́ra yín la. Ànítàn yín, ẹ sẹ̀ra yín, tẹ́ bá sẹ̀ra yín, ẹ fèrè jẹra yín. Gbogbo àwọn ọmọ ìyá àbáwọn ọmọ bàbá tó bá fi lè dáa fún gbogbo wọn tán yányán, àánú Ọlọ́run ló kù kán mọ́ dí àjẹ àwọn lálùkì àmọ́ tọ́lá àwọn olówó ìgbà fúnra wọn. Gbẹ̀ni ọba dáa fún tí ò sí tẹ́nìkan kan ò ní tí ìtakọ́sẹ́ nìkan àgbákò dé. A ní àwọn ẹni ẹ̀ẹ́dẹ́ ẹ̀dá ẹ̀ẹ́dẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ìgbàjẹ́ lọ́wọ́ yín o, tí ó bá ń ṣe ti mọ́mì Ọlọ́run kẹ́ kálukú, ẹjọ́ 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 ẹ o. Ah, ẹ rántí ìyá yín o, àdúrà ìyá yín lọ́gbà lára yín lè dáa fún kálukú níwọ̀nba. Òun náà ni ẹ wò mọ́ra yín la, ẹ má sọ̀tá, gbogbo yín ò lè dáa bákan náà. Ẹni ọba kù díẹ̀ káàtó fún nú yín, ẹ ṣàánú ẹ̀. Ẹni tí ń bá ń bínú kó má bínú mọ́, ẹni tí ń ṣègbéraga kó má ṣègbéraga mọ́, ẹni ọlẹ́nu tó lè sọ̀rọ̀ kó sọ ọmọ níwọ̀n, ẹni tí ń jà kó má jà mọ́. Gbogbo yín ẹ má fara mọ́ pé à bí ẹ bá ṣàlàjà, bí ẹ bá ṣàlàjà, bí ẹ bá ṣàlàjà tẹ́ ẹ bá ń ṣe òun làánú Ọlọ́run ó fi mọ́ sọ̀kalẹ̀ sí yín la. Inú ìyá yín ọmọ wa dùn, yọmọ adé àyẹ́sìn ń tẹ́yìn mi ṣe. Lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo bí tíyà yín ṣe dáadáa sí, ẹ má gbàgbé bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí fámìlì kí wọ́n kó kọ ìyá yín síbi black paper. Tẹ́ ẹ bá ti ṣe dáadáa láàrin ẹbí mọ́, black paper ni wọ́n kó kọ ìyá yín sí o. Ẹ lásojú kan lé, bẹ́gbọ̀n ìyá yín ni, bábúrò yín ni, bábúrò ìyá yín ni, tí wọ́n máa sọ ní tí ń ṣẹlẹ̀ nínú ẹbí, tẹ́ máa fowó ránṣẹ́. Táwọn ìyá yòókù, àwọn ẹ̀gbọ́n ìyá yín, àwọn àbúrò ìyá yín, ibi wọ́n bá ti dá 10,000, èyàn fi 50,000 ránṣẹ́ kí wọ́n dá tìyín, káwọn náà pín yòókù ló kọ yín. Kọ́mọ ní àwọn ọmọ alájà sẹ́yìn náà bù wọn já dààmú. Àmọ́ ìyàwó kúkú sínú wọn mọ́. Níjọ́ àwọn ìyá wọn bá lè báyà yín, wọ́n lọ fọmọ rẹ lẹ̀. Òdodo ọ̀rọ̀ làwọn máa sọ fún yẹn o. Ẹni ó bá tẹ̀lé yóò dúpẹ́ fọlọ́hun. Ẹni wá sí tèmi ó ṣe fún yín nù.
Wá sí tí bàbá ó ṣe fún wa nù.
Ọlọ́run ó yọ̀ǹda fún yín kẹ́ lè tẹ̀lé.
Lùwọ́ yọ̀ǹda fún yín láti.